Ṣé bíṣọ́ọ̀bù làwọn wọ̀nyí àbí àlùfáà elébi? Lórí ayélujára lásìkò yìí, àwòrán apanilẹ́rìn-ín tó jẹ́ tàwọn bíṣọ́ọ̀bù àtọwọ́dá lèèyàn yóò máa rí lọ́tùn-ún lósì. Àwọn arebipa bíṣọ́ọ̀bù tí wọ́n figi lásán ṣe àgbélébùú tí wọ́n gbé sáyà, àwọn tí wọ́n dé ike lásán sórí tí wọ́n wáá wọṣọ àlùfáà ìjọ onígbàgbọ́ gẹ̀rẹ̀jẹ̀ tí wọ́n mú ọ̀pá ìsọnù dání. Kódà, wọ́n ti ránṣọ bíṣọ́ọ̀bù òjijì sí Bọ́lá Tinubu lọ́rùn lórí íńtánẹ́ẹ̀tì báyìí, tó dé fìlà àlùfáà ńlá. Wọ́n ti ṣe ti Oshiomhole náà. Wọ́n dágbádá bíṣọ́ọ̀bù fún Portable olórin pàápàá, ìyẹn wèrè olórin tó kọrin Zazu. Àwọn èèyàn ló ń gbé àwọn àwòrán yìí síbẹ̀ láti fi tàbùkù àwọn kan tí wọ́n ní bíṣọ́ọ̀bù ni wọ́n, tí wọ́n lọ síbi tí ẹgbẹ́ APC ti ṣàfihàn Sẹ́nẹ́tọ̀ Kashim Shettima gẹ́gẹ́ bí igbákejì Aṣíwájú Bọ́lá Tinubu làbújá lọ́jọ́rùú ọ̀sẹ̀ yìí. Ọ̀rọ̀ tó bá kọjá ẹkún, ẹ̀rín la fi ń rín ló kù táwọn èèyàn tó ń gbé àwòrán ẹ̀fẹ̀ yìí síbẹ̀ ń fọ̀rọ̀ náà ṣe. Gbogbo àwọn bíṣọ́ọ̀bù òjijì tí wọ́n ń gbé sórí ayélujára yìí ń tọ́ka sí pé ọ̀pọ̀ èèyàn ni wọn kò gbàgbọ́ pé bíṣọ́ọ̀bù tòótọ́ làwọn tí wọ́n lọ síbi ayẹyẹ APC náà. Ọ̀pọ̀ èèyàn ló ń sọ pé gbogbo ẹ̀rí ló fojú hàn pé àwọn báńkújọ lásán ní APC lọ mú níbi tí wọ́n jókòó sí jẹ́jẹ́ wọn, tí wọ́n ránṣọ àlùfáà sí wọn lọ́rùn, tí wọ́n ní kí wọ́n wáá farahàn láti ṣojú àwọn Kìrìsìtẹ́nì, kí wọ́n jẹ́ kí gbogbo ayé mọ̀ pé àwọn onígbàgbọ́ ti fara mọ́ Shettima gẹ́gẹ́ bí igbákejì Tinubu, bó ti wù kó jẹ́ Mùsùlùmí làwọn méjèèjì tó. Ẹgbẹ́ Christian Association of Nigeria, CAN, tí í ṣe ẹgbẹ́ àwọn onígbàgbọ́ ní Nàìjíríà, ti kìlọ̀ tẹ́lẹ̀ pé àwọn kò fara mọ́ Muslim-Muslim ticket. Wọ́n láwọn kò ní í bá olóṣèlú tó bá gbé irú ètò bẹ́ẹ̀ kalẹ̀ ṣe. Bó ṣe wáá jẹ́ táwọn bíṣọ́ọ̀bù 26 lọ síbi ètò tí APC fi ṣàfihàn Shettima ló mú ariwo wá. Àwọn èèyàn ń béèrè pé kí ló ṣẹlẹ̀? Àwọn wo rèé tí wọ́n kó aṣọ àlùfáà sọ́rùn gẹ̀rẹ̀jẹ̀ yìí? Ṣé CAN mọ̀ wọ́n ṣá? CAN kò fọ̀rọ̀ falẹ̀. Kíá ni wọ́n ti ní àwọn kò mọ àwọn àlùfáà APC yìí rí o. Wọn kò ṣojú àwọn níbi ètò náà o. Àpò ara wọn ni wọ́n lọ ṣojú fún. Wọ́n ní ìwà wọn kò ṣeé fi wé nǹkan míì ju ti Júdásì tó ta Jésù lọ. Ṣùgbọ́n yàtọ̀ sí pé CAN sẹ́ àwọn àlùfáà yìí, ìrísí àti ìṣesí àwọn àlùfáà náà tún kọ ọ̀pọ̀ èèyàn lóminú. Àwọn oníròyìn gbìyànjú àti fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò níbẹ̀. Níṣe ni wọ́n ń lọ bí odò tí kò wẹ̀yìn. Wọn ò fẹ́ dáhùn rárá. Àwọn míì nínú wọn sì ń fi báàgì tí wọ́n gbé dání bojú ni káwọn akọ̀ròyìn má bàa gbé ojú wọn síta. Ẹnìkan ṣoṣo nínú wọn ló ṣọkàn akin tó bá àwọn oníròyìn sọ̀rọ̀. Ó kúkú dárúkọ ṣọ́ọ̀ṣì rẹ̀ làbújá. Ó ní àlùfáà lòun o, ohun táwọn wáá ṣe níbẹ̀ kò sì burú. Ọkùnrin náà ní gbogbo nǹkan náà kọ́ lèèyàn yóò máa kí tẹ̀sìn bọ̀. Káwọn ọmọ Nàìjíríà yéé rí ọ̀rọ̀ Muslim ticket yìí bí nǹkan bàbàrà, kí wọ́n yéé ki ẹ̀sìn bọ òṣèlú mọ́. Bákan náà ni ẹgbẹ́ APC tí wọ́n lọ bá ṣàjọyọ̀ náà gbẹnu wọn sọ̀rọ̀. Wọ́n ní àlùfáà tòótọ́, bíṣọ́ọ̀bù gidi làwọn tó wá yẹn o. Kì í ṣe pé ẹnìkan ló mú wọn wá, kì í sì ṣe pé wọ́n déédé ránṣọ sí wọn lọ́rùn kí wọ́n wáá ṣe ojú àwọn níbẹ̀. APC sọ pé ìbàjẹ́ lásán làwọn èèyàn tí wọ́n ń fẹnu ẹ̀gàn pé àwọn bíṣọ́ọ̀bù yìí ń ṣe. Wọ́n ní lóòótọ́ ni orúkọ àwọn àlùfáà náà lè má rinlẹ̀ o, nítorí wọn ò tí ì lórúkọ. Wọ́n ṣẹ̀ṣẹ̀ ń gòkè àgbà nídìí iṣẹ́ ìránṣẹ́ ni. Wọ́n ní ṣùgbọ́n bíṣọ́ọ̀bù tòótọ́ ni wọ́n. Gbogbo wọn ni wọ́n ní ṣọ́ọ̀ṣì tí wọ́n ti ń jẹ́ olórí. Àwọn kò sì pè wọ́n wá sóde náà láti wáá fi dandan fara mọ́ Shettima. Wọ́n wá gẹ́gẹ́ bí àwọn èèyàn míì náà tí wọ́n wá tí wọn kì í ṣe bíṣọ́ọ̀bù ni. Ẹnu kò yéé kun ẹgbẹ́ APC ṣá lórí ọ̀rọ̀ yìí o, nítorí a gbọ́ pé ọ̀kan nínú àwọn bíṣọ́ọ̀bù ọjọ́ náà padà bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀. Ó sì jẹ́wọ́ pé jẹ́jẹ́ òun lòún jókòó níbùdókọ̀ tóun ti ń ṣiṣẹ́. Làwọn kan bá wá bóun pé kóun wá ṣe bí àlùfáà fásìkò díẹ̀. Àwọn yóò san 100,000, 100,000 náírà fóun bóun bá parí iṣẹ́ òun. Ọkùnrin náà ní ìyẹn lòun fi bá wọn lọ tí wọ́n kó aṣọ àlùfáà sóun àtàwọn yòókù lọ́rùn. Tóun parí iṣẹ́ òun tán tó jẹ́ 40,000 náírà ni wọ́n padà san fóun. Ó ní 30 náírà ni wọ́n tiẹ̀ san fáwọn míì pàápàá lẹ́yìn iṣẹ́ náà, ṣùgbọ́n àwọn ti ṣe é ná, kò sóhun táwọn lè ṣe sí i. Nàìjíríà la wà, kò sóhun tí kò possible bí àṣà olóyìnbó, ohunkóhun ló lè ṣẹlẹ̀ nígbàkúgbà, pàápàá lọ́dọ̀ àwọn olóṣèlú. Yóò ṣẹlẹ̀, kinní kan kò sì ní tẹ̀yìn rẹ̀ yọ. Àròyé àwọn onígbàgbọ́ tí kò fara mọ́ àwọn bíṣọ́ọ̀bù yìí ni pé APC ló ń fàjọ̀gbọ̀n lẹ́sẹ̀. Wọ́n ní ẹgbẹ́ náà ló ṣáà ń wá ọ̀nà tí yóò fi rí ìbò àwọn Kìrìsìtẹ́nì tipátipá. Wọ́n ní nítorí ẹ̀ ni wọ́n ṣe tàbùkù ẹ̀sìn ìgbàgbọ́ tó bẹ́ẹ̀ tí wọ́n lọ ṣa àwọn èèyàn ní gáréèjì tí wọ́n kó aṣọ òjíṣẹ́ Ọlọ́run sí wọn lọ́rùn lórí irọ́. Bẹ́ẹ̀ Mùsùlùmí méjì tó ń dupò nínú ẹgbẹ́ náà kò ní jẹ́ káwọn dìbò fún wọn láéláé. Wọ́n ní ọgbọ́n awúrúju tí wọ́n bá rí kí wọ́n dá o. Bóyá orí ló kọ́kọ́ dé kókó ni tàbí kókó ló ṣáájú orí délé ayé, àwọn yóò jọ rí nígbà tó bá yá. Ìwádìí CAN ti bẹ̀rẹ̀ fínífíní nípa àwọn bíṣọ́ọ̀bù yìí, bóyá arẹbípa ni wọ́n tàbí àlùfáà tòótọ́, ṣùgbọ́n wọ́n láwọn kò rán wọn níṣẹ́ o, iṣẹ́ ara wọn ni wọ́n jẹ́ níbi tí wọ́n lọ. Kinní kan tí ọ̀rọ̀ ṣùnùkùn mọ̀ tó sì dájú ni pé èèyàn méjì kì í pàdánù irọ́. Bẹ́ẹ̀ ni tí wọ́n ń parọ́ fún kò bá mọ̀, ẹni tó ń parọ́ mọ̀ pé òun kò sọ òdodo.
Bó sì ti lè wù kí irọ́ lọ lógún ọdún tó, ọjọ́ kan ṣoṣo lòtítọ́ yóò bá. Okùn irọ́ gùn ni, kì í pẹ́ já. Òkòtó irọ́ sì rèé, kì í pẹ́ bẹ̀dí. Ẹni yòówù tọ́wọ́ rẹ̀ kò mọ́ nínú ìṣẹ̀lẹ̀ yìí mọ ara rẹ̀. Tó bá ṣe pé àwọn èèyàn kan ni wọ́n jókòó sídìí ìbàjẹ́ tí wọ́n fẹ́ ba Aṣíwájú àti APC lórúkọ jẹ́, ojú Olúwa tó, ojú àwọn èèyàn náà yóò sì tó láìpẹ́. Tó bá sì jẹ́ pé ebi ló pa àwọn tí wọ́n wọṣọ àlùfáà tí wọ́n fi lọ síbi táwọn Kìrìsìtẹ́nì láwọn kò fọwọ́ sí, yóò máa rókì lọ́kàn àwọn náà, òdodo yóò sì fojú hàn lọ́jọ́ kan. Tó, ọ̀rọ̀ díẹ̀ tó fọ́lọ́gbọ́n ná, ó sán lẹ́nu lónìí, ó kù níkùn, ó dọjọ́ míì, ọjọ́ ire.